Ẹni máa Ísírẹ́lì, o ṣé o. Wọ́n tó pọ̀ nípa tagbára, o ṣé o. Wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́, o ṣé o. Wọ́n tó ní gbogbo ìlọ́wọ́, o ṣé o. Let's begin to thank Him and appreciate the Lord for what the Lord has done for us. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí Ọlọ́run ṣe yìí nínú ayé ẹnìkankan, lórí ilé ẹnìkankan, fún ọ̀nà rẹ̀ nínú ayé wa sẹ́. Let's thank Him. Let's appreciate God. Ẹ jẹ́ ká dúpẹ́ orí gbogbo. Orí Ọlọ́run lórí ayé wa tí kò yẹ. Àánú Ọlọ́run lórí ayé wa tí ò dáwọ́ dúró. Jésù ṣé o. Jésù aláàánú mi ọmọ ṣe é. Let's exalt Him. Ẹ jẹ́ ká fi ọpẹ́ fún Olúwa. Olúwa àwọn olúwa. Ọlọ́run tó pọ̀ nípa tagbára. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́ yìí. Let's thank Him. Let's appreciate Him. Olúwa ṣeun. Ọlọ́run mi mà ṣe é. Ọlọ́run mo yìn ọ́. Ọlọ́run mo gbé ọ ga. Ẹ ká dúpẹ́ orí Ọlọ́run. Orí Ọlọ́run lórí ayé wa, lórí ilé wa, lórí ẹbí, lórí ọ̀rẹ́, lórí ojúlùmọ̀. Ẹ ká sọ pé Jésù ṣé o. Ìwọ lọpẹ́ yẹ, ìwọ nìyìn yẹ. Atóbi jù, ó mà ṣe o. Ìwọ lọpẹ́ yẹ, ìwọ nìyìn yẹ. Atóbi jù, ó ṣé o. Atóbi jù, ó ṣé o. Ìwọ lọpẹ́ yẹ, ìwọ nìyìn yẹ. Atóbi jù, a yìn ọ́. Atóbi jù, a fọpẹ́ fún ọ. Atóbi jù, a gbé ọ ga. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ pé Ọlọ́run ó ṣeun. Ọlọ́run mi ó ṣé o. Let's exalt Him. Let's magnify the Lord right now. Ọlọ́run ó ṣé. Olúwa mo yìn ọ́. We thank you. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. We honor you. We worship you. We honor you. A gbé ọ ga fún tó ń ṣe, fún ìyanu rẹ nínú ayé wa. Olùgbàlà ó ṣé. Olùgbàlà yìn ọ́. Olùgbàlà ó ṣé. Olùgbàlà fi ọpẹ́ fún. Olùgbàlà fi ìyìn fún. Olùgbàlà dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Fọwọ́ àánú agbára rẹ̀, fọwọ́ àánú ògo rẹ̀ nínú ayé wa sẹ́. Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù ṣé. Jésù ṣé. Aláàánú ó ṣé. Aláàánú ó ṣé. Olùgbàlà ó máa ṣe. Let's lift our voice, bless the Lord. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù, a dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Jésù, a fi ìyìn fún. Jésù, a dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣé. Jésù ṣé. Jésù, a yìn ọ́ fún ohun tó ń ṣe, fún agbára rẹ̀ nínú ayé wa. Let's thank Him fún orúkọ Olúwa èyí tó pọ̀ nípa àtagbára. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Olùgbàlà ó ṣé. Olùgbàlà ó máa ṣé o. Ọlọ́run mi ó máa ṣe. Ọlọ́run mi ó máa ṣe o. Ẹlẹ́dàá wa ó máa ṣe o. A yìn ọ́ fún oore tó ti pinnu tó ṣe inú àdúrà yìí fún ayé wa, fún ayé ẹnì kankan, fún ilé ẹnì kankan. Lift your voice and begin to bless Him. Ẹ ká gbóhùn wa sókè sí Ọlọ́run. Ọba tó pọ̀ nípa àtagbára. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́. Ọba tó ní gbogbo èèyàn lọ́wọ́. Ẹ ká dúpẹ́ oore náà. Ẹ ká dúpẹ́ àánú náà. Ẹ ká dúpẹ́ oore ọ̀fẹ́ náà. Ẹ ká dúpẹ́ ògo náà. Olúwa ṣé. Ọlọ́run ṣé. Ọlọ́run ìyanu mà ṣe. Ọlọ́run ṣé. Ọlọ́run ìyanu mà ṣe. Ọlọ́run ṣé. Jésù ṣé. Jésù, a yìn ọ́. Olùgbàlà gbé ọ ga. Olùgbàlà yìn ọ́ lógo. Let's lift our voice and bless Him. Give the Lord the praise. Give the Lord the honor. Give the Lord the glory. Give the Lord praise. Thank Him. Thank Him. Thank Him. Thank Him. Exalt Him. Exalt the Lord. Exalt Jehovah. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ fún àánú rẹ̀ lórí ayé wa sẹ́. Dúpẹ́ fún ògo.
Dúpẹ́ fún ẹwà rẹ̀ lórí ayé wa. Ọlọ́run gba ló máa ṣe. Olúwo ṣeun. Olúwo ṣeun. Olúwo ṣeun. Olúwo ṣeun. Dúpẹ́ fún oore ńlá. Ìkàdàbà oṣù tó lè máa yá. Dúpẹ́ oore ńlá. Dúpẹ́ fún àánú tó pọ̀ bí iyanrìn lórí ayé rẹ̀ sẹ́. Ọlọ́run Ísírẹ́lì o ṣeun. Ọlọ́run Ísírẹ́lì, a fi ọpẹ́ fún. Ọlọ́run Ísírẹ́lì, a fi ìyìn fún. A fi ògo fún. Fún ohun tó ń ṣe. Fún ohun tó ń ṣe. Fún ìyanu tó ń ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá. Ọlọ́run ìyanu máa ṣe. Ọlọ́run ìyanu máa ṣe. Ọlọ́run ìyanu máa ṣe. Ọlọ́run ìyanu máa ṣe. Ọlọ́run, a fi ọpẹ́ fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwo ṣeun. We thank you. We exalt you. We magnify you. We honor you. A dúpẹ́ oore gbogbo. A dúpẹ́ àánú gbogbo. A dúpẹ́ fún ìṣẹ́gun tó fún wa. Ọlọ́run, dúpẹ́ fún ìṣẹ́gun tó rí gbà lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ ìṣẹ́gun tó rí gbà lọ́wọ́ Ọlọ́run. Let's exalt him for the blessing of God towards your life. Àánú Ọlọ́run nínú ayé rẹ sẹ́. Àánú Ọlọ́run lórí àdúrà yìí. Èyí tó ṣẹlẹ̀ ní ọ̀nà wa gbogbo. Let's thank him. Dúpẹ́ oore. Olúwa, mo dúpẹ́ oore gbogbo. Olúwa, mo dúpẹ́ àánú rẹ gbogbo lórí ayé mi, lórí iṣẹ́ mi, nínú ayé àwọn ọmọ mi. Exalt him. Magnify Jehovah God. Dúpẹ́ oore gbogbo. Olúwa ṣeun. Ọlọ́run mi ó máa ṣe o. Ọlọ́run mi ó máa ṣe o. Ọlọ́run, mo yìn ọ́. Ọlọ́run, mo fi ọpẹ́ fún ọ. Mo fi ìyìn fún ọ. Ẹ ká dúpẹ́ ọba tó ń gbàdúrà. Ọba tó ṣe tiwa náà àdúrà yìí. Ọba tó fi ohun rere wa lọ́wọ́. Ọba tó yanjú ọ̀rọ̀ ayé wa. Ẹ ká dúpẹ́ oore yìí. Ọlọ́run, mo dúpẹ́ fún ohun tí ó ṣe. Mo fún ohun tó ń ṣètò lọ́wọ́. I thank you for what you are preparing to do in our life. A dúpẹ́ pé ohun tó ti ń ṣètò tí ìwọ Ọlọ́run yóò yanjú ẹ̀ nínú àdúrà yìí. A dúpẹ́ fọwọ́ agbára tó fi kàn wá. Wọ́n fọwọ́ ìdáǹdè. Olúwo ṣeun. Ọlọ́run Ísírẹ́lì o ṣeun. Lift your voice, bless him. Ẹ ká gbóhùn wa sókè ká yìn Ọlọ́run. Ọlọ́run o ṣé. Ọlọ́run o ṣé. Ọlọ́run a yìn ọ́. Ọlọ́run a fi ọpẹ́ fún ọ. We thank you. Appreciate him. Thank him. The Lord that he answers prayers. Ọlọ́run tó ń dáhùn àdúrà. The Lord that will hear the voice of your cry. Ọlọ́run tí ó gbóhùn ẹ̀bẹ̀ rẹ, èyí tó ṣàánú fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run tí ó gbóhùn ẹ̀bẹ̀ rẹ, èyí tó ṣàánú fún ayé rẹ. Ọlọ́run tí ó gbóhùn ẹ̀bẹ̀ rẹ, èyí tó ṣàánú fún ayé ọmọ rẹ. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́ oore gbogbo. Olúwo ṣeun. Olúwo ṣeun. Olúwo ṣeun. Ọlọ́run a yìn ọ́. Ọlọ́run a fi ọpẹ́ fún ọ. Ọlọ́run a gbé ọ ga. Ọlọ́run a dúpẹ́ lọ́wọ́ rẹ. Ọlọ́run a yìn ọ́ fún oore. Jésù ṣeun, Jésù ṣeun. Jésù ṣeun, Jésù. O ṣé, o ṣé, o ṣé, o ṣé, o ṣé, o ṣé. O ṣé, Olúwa, fún ìfẹ́ rẹ fún ayé wa. Thank him for that love of God towards you. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run fún ìfẹ́ rẹ̀ nínú ayé wa. Ẹ ká dúpẹ́ fún ìfẹ́ rẹ̀ nínú ayé wa. Jésù ṣé. Jésù ṣé. Olùgbàlà ló máa ṣe. Olùgbàlà ló ṣe. Olùgbàlà ló ṣe. Olùgbàlà ló ṣe. Olùgbàlà ló ṣe. Olùgbàlà yìn ọ́. Olùgbàlà fọpẹ́ fún ọ. Olùgbàlà fìyìn fún ọ. Olùgbàlà fògo fún ọ. Àfọlá fún ọ. Jésù máa ṣe. Jésù ṣe. Jésù, a dúpẹ́ lọ́wọ́ rẹ. Jésù, a fi ìyìn fún ọ. A fi ìyìn fún ìwọ Ọlọ́run. A fi ògo fún ìwọ Ọlọ́run. A fi ọpẹ́ fún ìwọ Ọlọ́run. A fi ògo fún ìwọ Jésù. O ṣé, Ọlọ́run ìgbàlà. Ọlọ́run tó lágbára, òṣùbà rẹ̀ máa rè o. Òṣùbà rẹ̀ máa rè o. Ọlọ́run tó lágbára, òṣùbà rẹ̀ máa rè o.
Òṣùbà rẹ̀ máa rè. Ọlọ́run tó lágbára, òṣùbà rẹ̀ máa rè o. Òṣùbà rẹ̀ máa rè. Ẹ ká dúpẹ́ ọba tó lágbára lórí gbogbo. Let's lift our voice and appreciate him. Lift your voice and thank him. Exalt him. Give him praise. Thank him, Jesus, we thank. Jésù a yìn ọ́. Jésù a yìn ọ́. Jésù a fọpẹ́ fún ọ. O ṣé, o ṣé, o ṣé, o ṣé, o ṣé, o ṣé o. O ṣé, o ṣé, o ṣé, o ṣé, o ṣé o. Jésù o ṣé o. Olúwo o ṣé, Olúwo o ṣé, Olúwo o ṣé o. Olúwa, ìwọ ni ó yẹ o láti gbà gbogbo ọlá o, nítorí ìwọ ni ó dá ohun gbogbo. Olúwa, ìwọ ni ó yẹ. Olúwa, ìwọ ni ó tóbi láti gbà ògo ọlá, nítorí ìwọ ni ó dá ohun gbogbo. Olúwa, ìwọ ni ó yẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, thank him. Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, tọba tó ṣàánú fún ayé rẹ, ọba tó ṣàánú fún ilé rẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run tó pọ̀. Dúpẹ́ ọba tó ṣàánú fún ilé rẹ sẹ́. Jésù ṣé o. Jésù ṣé o, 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 ṣé o. Jésù ṣé o, ọba tó pọ̀ nípa àtagbára. Jésù ṣé o. Jésù ṣé o. Ọlọ́run ṣé o. Kábíyèsí rẹ, kábíyèsí ọba ńlá. Thank you, Father. Olúwa ọba ńlá mi ò bàbá mi. Kábíyèsí rẹ ò bàbá, ọwọ́ rẹ dà. Kábíyèsí rẹ ò bàbá. Ọwọ́ rẹ dà sẹ́. Kábíyèsí rẹ ò bàbá. Lórí ọmọ ò. Kábíyèsí rẹ ò bàbá. Lórí iṣẹ́, kábíyèsí rẹ ò bàbá. Afọbajẹ Olódùmarè, kábíyèsí rẹ ò bàbá. Àìkú àìsá, For what He is going to do in your life. Dúpẹ́ fún ìyanu tí ó fi hàn lọ́wọ́lọ́wọ́. Dúpẹ́ fún àrà náà pé yóò dá ìkólọ gbogbo padà. Thank Him for the restoration of His grace. Dúpẹ́ ọba tí ó dá ìkólọ rẹ padà. Ọlọ́run máa ṣe tó pọ̀ nígbà tí agbára wọn. Elia kabra oso tó lè mẹ̀kẹ́tẹ́lẹ̀. Ẹ ká dúpẹ́ fún ìyanu yìí. Endoria andoria ansa tó lè mẹ̀kẹ́tẹ́. Bẹ́ńdòlí mẹ́kútó kó branda sàtẹ̀lẹ̀ bọ̀. Dúpẹ́ ìyanu lọ́wọ́lọ́wọ́ ní tí Ọlọ́run yóò fi ara ayé rẹ̀ dá lọ nínú ọdún yìí. Thank Him, thank Him. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá ẹ̀jẹ̀ Jésù, Olúwa ṣàánú fún mi. Ẹ̀jẹ̀ rẹ̀ kó wẹ ẹ̀ṣẹ̀ mi. Begin to plead that blood of Jesus over your life. Olúwa fẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ mí. Olúwa ṣàánú fún mi. Ẹ̀jẹ̀ rẹ̀ kó wẹ̀ mí. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí. Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí. Plead that blood over your life. Plead that blood over your children. Plead that blood over your family. Ẹ bèrè fún ẹ̀jẹ̀ náà. Ẹ̀jẹ̀ dáàgùtàn èyí tí ń wẹ̀ ayé ẹni. Ẹ̀jẹ̀ dáàgùtàn èyí tí ń wẹ̀ ilé ẹni. Ẹ̀jẹ̀ dáàgùtàn èyí tí ń wẹ̀ iṣẹ́ ẹni. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀jẹ̀ náà kó wẹ̀ lọ́wọ́lọ́wọ́. Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi ni. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé ọmọ mi. Mọ́lọ́run lánàá gbàdúrà kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ọ́, kó wẹ̀ ọ́ tilétilé, kó wẹ̀ ọ́ tọmọtọmọ, kó wẹ̀ ọ́ tiṣẹ́tiṣẹ́ ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí, wẹ̀ mí. Ìkapalabasa lekutunimate mashantayaba. Somebody pray. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi, wẹ̀ ọ̀nà mi gbogbo. Ọlọ́run gbàdúrà sẹ́ kí ẹ̀jẹ̀ dáàbòtà kó wẹ̀ ọ́. Olúwa dẹ̀jẹ̀ lé mi lórí. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ́ kó jẹ́ ráàánú gbànú àdúrà yìí, bàbá. As Lord, let my life receive your mercy. Ohun tó la gbogbo ìjà nìyẹn o. Mo gba àwẹ̀ yẹn kọ́, àwẹ̀ yẹn kọ́, mo gba àánú ni o. Àánú ló parí ẹ̀, is the mercy. Àánú ló máa ń dé gbogbo ẹ̀ ládé. Ní Ọlọ́run ò ṣe é mú. Ọlọ́run yìí ò ṣe, you can't fight him. Tọ́lọ́run bá fẹ́ ṣe kókó máa ṣe tó sì ní ṣe. Ó sọ fún Paul, ó ní, "My grace is sufficient for you in your weakness." Ó gbà ká mọ́ ní kí ló fẹ́ ṣe fún. Ó ní èṣù, ó ní èṣù rángẹ́lì rẹ̀, èṣù náà ó jẹ òun nínú, ó jẹ òun níyà. Ó lóun ṣe, ó lóun lọ bá Ọlọ́run pé kí Ọlọ́run kó mú ègún yẹn, kó mú ẹ̀kún kìíní yẹn kúrò. Nǹkan tí Ọlọ́run sọ fún pé ó ní orí ọ̀fẹ́ mi tó fún ọ. Ah, èṣù ló jẹ́ ń yà ó. Ó lóun lè lọ bá Ọlọ́run kó gbà wọn. Àmọ́ nǹkan tó ṣe, àmọ́ oríṣiríṣi pípa sí nǹkan báyìí ní nǹkan báyìí, àìsàn kan nínú àgọ́ ara ní ojú ẹ̀ ní nǹkan kan lọ́sọ̀ tí, ṣùgbọ́n ó ní ẹ̀gún yẹn, Sátánì ó jẹun, áńgẹ́lì èṣù jẹun níyà. Ó ní ṣùgbọ́n òun lọ bá Ọlọ́run. Ó ní ṣùgbọ́n Ọlọ́run sọ pé orí ọ̀fẹ́ òun tó fún òun ni. Ọlọ́run ṣó wá mú Ọlọ́run sí? Kò mú Ọlọ́run sí pé má worry, fi kíní ẹlẹ́bẹ̀. Ohun tọ́lọ́run sọ fún nìyẹn o, pé má worry, fi kíní ẹlẹ́bẹ̀, jẹ́ kí kíní ẹ wà ń bẹ̀. Ó ní ẹ̀gún ní ara òun, òun lọ bá Ọlọ́run. Ọlọ́run pé má worry, fi filẹ̀ bẹ̀, fi kíní ẹlẹ́bẹ̀. Hallelujah. Mọ̀ pọ̀pọ̀lọpọ̀ nísìnyí, hallelujah ló máa jẹ́ hallelujah, hallelujah. Ṣùgbọ́n ó ní orí ọ̀fẹ́ àánú is the mercy of God. Àánú ló ká gbogbo ẹ̀. Ó bá máa jẹ bíríbírí, ó bá yẹ, àánú Ọlọ́run ló parí gbogbo ẹ. Ẹ porúkọ Jésù. Àánú ni kò ṣe fún mi. Is your mercy that I need. Olúwa ṣàánú lórí ọ̀rọ̀ mi, lórí ọ̀rọ̀ ayé mi yìí. Ẹ lanu, ẹ porúkọ Jésù. Lórí ọ̀rọ̀ ayé ọmọ mi yìí. Concerning my life, is your mercy that I need. Olúwa ṣàánú fún ìrìn àjò mi láyé. Ayé mi ló gba àánú. Ojú ò gbúdọ̀ tì mí. Ẹ pe orúkọ Jésù. Ọmọ Ọlọ́run, ẹ jẹ́ á gbàdúrà. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún ìpín mi láyé. Olúwa ṣàánú fún ọ̀nà mi. Ọmọ Ọlọ́run, ẹ jẹ́ gbàdúrà, ẹ jẹ́ á pe Jésù yẹn. Ask the Lord to have mercy. Ẹ sọ fún Ọlọ́run. Ẹ sọ fún Jésù pé kó ṣàánú ayé wa. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ọlọ́run ṣàánú fún mi. Ọlọ́run ṣàánú fún mi. Ọlọ́run ṣàánú fún mi. Ọlọ́run ṣàánú fún ayé mi. Somebody pray for that mercy. Jẹ́ ráàánú gbà. Olúwa jẹ́ ráàánú rẹ. Àánú rẹ lónìí.
Jẹ́ rí gbà. Ó yẹ màmá gbàdúrà. Màmá porúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run bí tẹ́ wà yẹn. Àánú ni kò ṣe fún mi. Àánú ni mo béèrè fún. Is your mercy. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún ìpín mi. Olúwa ṣàánú fún ayé mi. Olúwa ṣàánú fún ọ̀nà mi. Gba ayé mi yìí. Gba àánú. Ìwọ orí mi yìí. Gba àánú. Ìwọ ayé ọmọ mi yìí. Gba àánú. Ìwọ ilé mi yìí. Gba àánú. Ìwọ iṣẹ́ mi yìí. Gba àánú. Ìwọ ọ̀nà mi yìí. Gba àánú. Ẹ gbàdúrà. Ask the Lord, the Lord should have mercy. Ẹ pe orúkọ Jésù. Àánú ni mo béèrè fún. Olúwa, àánú ni mo béèrè fún. Is your mercy that I need. Àánú rẹ ni mo tọrọ. Ẹ pe orúkọ Jésù. Àánú rẹ ni mo tọrọ. Ekatalaba sotole makayaba. Mazuko tole mekorubu shandia. Makorubu shontole bokaba. Lembrendo sendelebo kambabu santelebo. Ẹ gbàdúrà. Mazuko toleba sentelebo. Masotole makaraba kayaba. Rapasotole makabo. Mekorobo sandelebo. Matole basakelebo. Matoko rabakalaba. Masokorobo shontolebo. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run pé kí Ọlọ́run kó rán àánú rẹ̀ jáde. Olúwa, rán àánú rẹ̀ wá. Olúwa, rán àánú rẹ̀ jáde sórí ayé mi lọ́wọ́lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù. Mẹ̀yàkádà yàrá ṣẹ́ǹdìyà. Àwọn Ọlọ́run lánàá ó gbàdúrà. Ẹ pe orúkọ Jésù. Àánú Ọlọ́run mo béèrè fún. Ask the Lord for that mercy to speak over your life. Ẹ pe orúkọ Jésù pé kí àánú Ọlọ́run yẹn kó fọhùn ní gbogbo ọ̀nà rẹ gbogbo. Ekadaba azotolemayekelebo. Ẹ pe orúkọ Jésù. Olúwa, rán àánú rẹ jáde sórí ọ̀rọ̀ ayé mi. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa, rán àánú rẹ jáde sórí ọ̀rọ̀ ayé ọmọ mi. Ọmọ Ọlọ́run lanu gbàdúrà, wá béèrè lọ́wọ́ Ọlọ́run pé kí Ọlọ́run kó rán àánú rẹ̀ jáde. Is the mercy of God. Father, Olúwa, rán àánú rẹ jáde sórí ọ̀rọ̀ ayé mi lónìí. Wọ ọ̀rọ̀ ayé mi yìí ní orúkọ Jésù. Olúwa, rán àánú rẹ jáde. Let the mercy of the Lord begin to speak. Àánú kó fọhùn. Àánú Ọlọ́run kó fọhùn. Àánú Ọlọ́run kó fọhùn. Àánú Ọlọ́run kó fọhùn. Àánú Ọlọ́run fọhùn. Àánú Ọlọ́run kó fọhùn. Ẹ pe orúkọ Jésù. Àánú Ọlọ́run kó fọhùn. Àánú kó fọhùn. Àánú kó fọhùn. Àánú kó fọhùn. Ẹ gbàdúrà. Àánú kó fọhùn. Ẹ sọ fún Jésù. Àánú kó fọhùn. Olúwa, rán àánú rẹ jáde. Ó yá, màmá lànà kó gbàdúrà. Ẹ pe orúkọ Jésù. Maseke rabasantayabo. Mẹkaraba santilebo. Ẹ pe orúkọ Jésù. Ntalaba santilebo. Sọ fún Ọlọ́run. Ọlọ́run, ṣàánú fún ayé mi. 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 Ó yá, màmá lanu gbàdúrà. Ọlọ́run, ṣàánú fún ilé mi. Ọlọ́run, ṣàánú fún iṣẹ́ mi. Ọlọ́run, ṣàánú fún ọ̀nà mi. Ọlọ́run, ṣàánú fún ilé mi. Somebody pray. Olúwa, fi àánú rẹ gbà mí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ mú ẹ̀bẹ̀ yẹn. Lift out your request before the Lord. Ẹ wá pe Jésù. Olúwa, fi àánú dáhùn lóhùn ẹ̀bẹ̀ mi yìí. Ẹ kẹ́ pe orúkọ Jésù dáadáa. Olúwa, fi àánú dá mi lóhùn ẹ̀bẹ̀ mi yìí. Father, answer my request, O God. Olúwa, fi àánú dá mi lóhùn ẹ̀bẹ̀ mi yìí. Ẹ pe orúkọ Jésù mi tẹ́ wá. Ẹ sọ fún Jésù. Olúwa Ọlọ́run alààyè. Olúwa, fi àánú ńlá rẹ dá mi lóhùn ẹ̀bẹ̀ mi yìí. Wo ẹ̀bẹ̀ mi yìí. Olúwa, fi àánú dáhùn. Ẹ pe Jésù yẹn. Olúwa Ọlọ́run alààyè. Olúwa, fi àánú dá mi lóhùn ẹ̀bẹ̀ mi yìí. Let the mercy of God locate me in this prayer. Olúwa, fàánú dá mi lóhùn ẹ̀bẹ̀ mi yìí. This is my request, O God. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa, fi àánú dá mi lóhùn ẹ̀bẹ̀ mi yìí. Ẹ pe Jésù mi tẹ́ wá sẹ́. Olúwa Ọlọ́run alààyè. Olúwa, fàánú dá mi lóhùn. De karabasotolebo. Rapatole mazaka. Makotole bakalaba zekelebo. Magotelebo satlabo. Rapatole kadaraba sentelebo.
Pe orúkọ Jésù. Olúwa, fàánú dá mi lóhùn ẹ̀bẹ̀ mi yìí. Ẹ sọ fún Jésù sẹ́ pé kí Ọlọ́run Ísírẹ́lì kó fi àánú ńlá dáhùn ẹ̀bẹ̀ yín lónìí. Olúwa, fi àánú gbọ́ tèmi. Olúwa, fi àánú gbọ́ tèmi. Olúwa, fàánú gbọ́ tèmi. Ẹ gbàdúrà, orúkọ Jésù dáadáa. Olúwa, fàánú gbọ́ tèmi. Olúwa, fàánú ṣe tèmi fún mi. Ẹ pe orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. Gbọ́ àdúrà lórúkọ Jésù tí Olúwa wá. Sọ fún Ọlọ́run, gbogbo agbára tí ń dí èyí lọ́wọ́ náà ayé mi, every power that is against this person, gbogbo agbára tí ń dí ẹ̀bẹ̀ mi lọ́wọ́. Agbára kan máa ń wà tó máa ń ṣiṣẹ́ lòdì, tó máa ń ṣiṣẹ́ bàjẹ́. Àwọn kan, ipá kan wà tó pé tígbà tí yẹn bá ohun tó yẹn ń fẹ́ yẹn ọ̀fẹ́ kó tẹ̀yàn lọ́wọ́. Agbára yẹn fẹ́ kẹ́ fi bú lọ́wọ́lọ́wọ́, májẹ̀mú yẹn fẹ́ kẹ́ fi bú. Èyí tí ń fẹ́ kẹ́ Olúwa kó sọ di asán báyìí. Gbogbo agbára èyí tó lòdì lórí ẹ̀bẹ̀ mi yìí, every power coming against that your request, every power denying that, gbogbo agbára tó lòdì lórí ẹ̀bẹ̀ mi yìí, lórí tí mò ń béè lọ́wọ́ rẹ bàbá, gbogbo agbára náà, ẹ tẹríba ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ẹ gbàdúrà. Every power that is against your moving forward, agbára tó lòdì lórí ẹ̀bẹ̀ yẹn o, gbogbo ẹ̀mí kẹ́mìí, gbogbo ipákípá èyí tó ń dènà ẹ̀bẹ̀ mi yìí, gbogbo ajínigbé aṣọ ìlú fún èyí tó ń dènà ẹ̀bẹ̀ mi yìí, this my request. Ẹ pò gbogbo agbára kágbára èyí tó ń ṣiṣẹ́ lòdì lórí ẹ̀bẹ̀ mi ní orúkọ Jésù. Agbára kágbára èyí tó ń ṣiṣẹ́ lòdì lórí ẹ̀bẹ̀ mi yìí, gbogbo ètekéte òkùnkùn, gbogbo àbákábà èyí tí ò fẹ́ kí ẹ̀bẹ̀ mi kó ṣe ìtẹ́wọ́gbà, ìwà agbára náà kó tẹríba. Ẹ sọ fún Jésù, agbára ìtẹríba o, agbára ìtẹríba o. That power bow before the Lord ní orúkọ Jésù. That power bow before the Lord. Agbára náà kó tẹríba níwájú Olódùmarè ní orúkọ Jésù. Ìwà agbára náà kó wọlé lọ. Agbára náà kó má ṣe gbérí mọ́. Agbára náà kó má ṣe gbérí mọ́. Ọmọ Ọlọ́run lánàá gbàdúrà. Agbára yẹn gbọ́dọ̀ gbérí mọ́. Ìwà agbára tó máa ń dènà àdúrà yẹn, that power that always block it, that power that stands as stumbling block, as hindrances to your request, that been denying, that is denying you of that glory. Èyí tó sọ pé ó ti fún ìrànlọ́wọ́ yẹn, èyí tó sọ pé ó ti fún ìwòsàn yẹn, ní orúkọ Jésù, agbára náà tẹríba. Wọ́n agbára, wọ́n májẹ̀mú kí májẹ̀mú, every covenant, every spirit ní orúkọ that is against this moving forward, against this blessing, agbára tó ń ṣiṣẹ́ lòdì, ìwọ agbára náà, ẹ tẹríba, ẹ tẹríba, ẹ tẹríba. Tap that power to bow in the name of Jesus. Agbára náà kó wọlé lọ. Agbára náà kó tẹríba. Ìwọ agbára jírégbé, ìwọ agbára tó máa ń jírégbé mọ́ mi lọ́wọ́, agbára yẹn o, ní orúkọ Jésù, agbára tó fẹ́ kí ìlérí Ọlọ́run ṣẹ, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Bí ọ̀tá mi fẹ́, bí ọ̀tá mi kọ̀, ìwọ ìyanu mi ìṣẹ̀lẹ̀. Ẹ sọ fún Ọlọ́run, bí ọ̀tá fẹ́, whether the enemy like it or not, pray, let this blessing happen. Ìwọ ìyanu yìí ṣẹlẹ̀. Olúwa, jẹ́ kí ìyanu yìí ṣẹlẹ̀. Bí ọ̀tá fẹ́, ọ̀tá ilé mi fẹ́, bí ọ̀tá ilé mi kọ̀, Olúwa, jẹ́ kí ìyanu yìí tí mò ń retí kó ṣẹlẹ̀. Olúwa, jọ̀ọ́ ṣẹlẹ̀ nú àdúrà yìí. Olúwa, jọ̀ọ́ ṣẹlẹ̀ nú ayé mi. Olúwa, jọ̀ọ́ ṣẹlẹ̀ nú ọdún yìí. Ẹ po ohun èmi ò mọ̀ tẹ̀ ń gbàdúrà fún. Èmi mà pọ̀ ọ́rọ́ máa ẹ o ìkàbà sótó lè máa sá. Olúwa, jọ̀ọ́ ṣẹlẹ̀. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ìkàbà bàbá sóńtò lábọ̀. Ó yá, gbàdúrà. Ẹ sọ fún Ọlọ́run kó ṣẹlẹ̀, kó ṣẹlẹ̀, kó ṣẹlẹ̀ lórí ọmọ yẹn o, kó ṣẹlẹ̀ lórí ilé yẹn o, kó ṣẹlẹ̀ ní ọ̀nà yẹn lórúkọ Jésù, kó ṣẹlẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Èmi mọ̀ pé olùdáǹdè mi ń bẹ láàyè, ó ń bẹ láàyè, ó ń bẹ láàyè. Èmi mọ̀ pé olùdáǹdè mi ń bẹ láàyè, ó ń bẹ láàyè síbẹ̀. Óyá, óyá. Èmi mọ̀ pé olùdáǹdè mi ń bẹ láàyè síbẹ̀, ó ń bẹ láàyè, alágbára, ó ń bẹ láàyè. Èmi mọ̀.
Wọ́n ti kó wọn lọ sínú iná, wọ́n tẹ̀ ti jù wọ́n sínú iná. Ọ̀tá gbógun, ó dè wọ́n jù sínú ihò kìnìún. Ah, ṣùgbọ́n torí pé olùdáǹdè wọn ń bẹ láàyè, kò fi wọ́n sílẹ̀ fún ìyà jẹ. Ẹ pe orúkọ Jésù. Bàtọ́ ní Paul máa kú, wọn máa gbórí ẹ̀. Àwọn Jésù wá bá ojú fọkàn balẹ̀. Ó ní òní kú, òní rí ọ̀pá báyìí. Torí iṣẹ́ wàá sì dún níwájú Sísà. Sísà tó sọ yẹn pé òní kú. Nígbà tí ìjì yẹn náà fẹ́, tí boat yẹn fẹ́ dànù, the storm, ó ní ẹ fọkàn balẹ̀. Ó ní áńgẹ́lì Olúwa, Ọlọ́run ti áńgẹ́lì ẹ̀ wá bá mi sọ̀rọ̀. Ó ní kò ní sí ikú kan, bí kò sẹ́ni tó máa kú ní ọkọ̀ yìí o. Lóòótọ́ ọkọ̀ ilé ìdáná o. Ó ní ṣùgbọ́n kò ní sí ikú. Gbogbo wọn ló sì yè. Gbogbo wọn pátápátá ló yè. Torí pé bí ọ̀tá gbógun, bí agbára èṣù dè, olùgbàlà yóò tú ọ sílẹ̀. Ẹ pe orúkọ Jésù. Gbogbo agbára kágbára tó sọ pé ó tì lórí ohun tí mò ń bá ọ sọ yìí, lórí ìrànlọ́wọ́ tí mò ń béèrè lórí ẹ̀bẹ̀ mi, agbára náà wọlẹ̀. Gbogbo in everything in the atmosphere, gbogbo tó wà ní àyíká, gbogbo tó wà ní ìdílé, gbogbo tó wà ní ìdílé ọkọ, èyí tó wà ní ìdílé aya, èyí tó wà ní àgbègbè, èyí tó wà ní àyíká mi, èyí tó wà lórílẹ̀‐èdè yìí, èyí tó fàyè gba ẹ̀bẹ̀ mi yìí, that don't want to allow this your request kó tẹríba ní orúkọ Jésù ti Násárẹ́tì. Gbogbo tó wà ní àyíká, tó wà ní aya mi, tó wà ní ọkọ mi, tó wà ní àgbègbè mi, tó wà ládùúgbò yìí tí mò ń gbé, tó wà lórílẹ̀‐èdè yìí, tó wà nílé bàbá mi, tó wà nílé ìyá mi, tó wà ní ọ̀nà mi gbogbo, tó wà lẹ́nu iṣẹ́ yẹn, ní orúkọ Jésù, whatever thing that may be that is standing against that your request, that said no to that your request, ó tẹríba. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa, àmín. Ẹnìkan gbàdúrà, kó sọ fún Ọlọ́run, ohun tó yẹ kó fọ́ tí rí ayé mi ò fi tẹ̀ lọ́wọ́, Olúwa jẹ́ kó fọ́ lónìí. Bá a ṣe ń gbàdúrà borí kí ní ó kéékèèké kó ṣáà ó ṣe ẹ o. Ohun tó yẹ kó fọ́ tí rí ayé mi ò fi tẹ̀ lọ́wọ́, Olúwa jẹ́ kó fọ́ lónìí o. Ibi táyé bá dì sí, Olúwa Ọlọ́run alààyè, gbogbo ohun tó yẹ kó fọ́ tí rí ayé ọmọ mi ò fi bá, whatever thing that's supposed to break, let it break today. Gbogbo ohun tó yẹ kó fọ́ tí rí ayé tèmi á fi tẹ̀ mí lọ́wọ́, Olúwa jẹ́ kó fọ́ lónìí. Let God break it. Ìdè tó yẹ kó já tí rí ayé mi ò fi tẹ̀, ohun tí mo fi kí ayé mi tẹ̀ mí lọ́wọ́ ni. It's not about selfishness now. It's what you need before the Lord. Ohun tó yẹ kó fọ́ tí rí ayé tèmi ò fi wá bá mi, ohun tó yẹ kó fọ́ tí rí ayé mi ò fi wá, ní orúkọ márùn òbí sọmọ nìkejì náà wà yẹ kí kíní ẹ bàjẹ́. Kí ìyẹn kọ́ ni mò ń sọ pé kí nǹkan bàjẹ́ fún ẹlòmíì kí tètè ìyẹn, that's I'm not praying such a prayer pé nǹkan bàjẹ́ fún ẹlòmíì kí tiẹ̀ lè dà. Ọlọ́run ò kì í ṣe bẹ́ẹ̀. Nǹkan ọmọ nìkejì mi kẹ́ ẹ jẹ́ kọ́ ọmọ ní kọ́gà yẹn fail and now ṣé kí wọ́n lè lọ sókè. No, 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 that's not God. Leave that in the spirit. Mi ò mọ tó jẹ́ pé I'm not talking about your boss. I'm not talking about anything, but I'm talking about ohun tó wà ní ẹ̀mí, whatever in the spirit tó yẹ kó fọ́, ibi táyé bá dé sí, gbogbo ohun tó yẹ kó tú tí ayé mi ò fi tẹ̀mí lọ́wọ́, jẹ́ kó tú. Gbogbo ohun tó yẹ kó já tí ayé mi ò fi tẹ̀mí lọ́wọ́, that very thing that will come to you, whatever thing that's supposed to break, whatever thing that's supposed to lose, in the name of whatever thing that's supposed to go, ohunkóhun tó yẹ kó lọ tí ayé mi yìí tí ó fi tẹ̀ mí lọ́wọ́, Olúwa jẹ́ kó bẹ̀ sí ṣẹlẹ̀, kó bẹ̀ sí ṣẹlẹ̀. Let it begin to happen now, now, now. Let it begin to happen in their life. Kó bẹ̀ sí ṣẹlẹ̀ nínú ayé wọn. Oh, Makaila Saida. Dúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa, gbogbo ọfà ọ̀tá kó parẹ́. Every arrows of enemy be destroyed. Say that amen. Gbogbo ọfà ọ̀tá kó parẹ́. Let every arrows of enemy be destroyed. Gbogbo ọfà òkùnkùn kó parẹ́. Let every arrows of enemy be destroyed. Ní orúkọ Jésù. We pray in the name of Jesus. Let every arrows of darkness be destroyed. Let every arrows of evil be destroyed.
Let every arrows of failure be destroyed. Let every arrows of disappointment be destroyed. In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus. Thank you, my Father. In Jesus' name, we pray. Kọ́lọ́run kó dáhùn sẹ́gbẹ̀ẹ́ yẹn. Bí mọ́tẹ́kọ́, I don't know that thing. But ṣùgbọ́n I pray that God of heaven give an answer to it. Kí Ọlọ́run kó dáhùn lórí ẹ̀. Let Jehovah God do it and do it quickly. Let Jehovah God speak to the heart of men. Kí Ọlọ́run kó bá ọkàn àwọn èèyàn sọ̀rọ̀. Let it speak to the heart of the kings. Kó bá ọkàn ọba sọ̀rọ̀. Let speak to the heart of the nations. May you experience it. May you see it happening. May you see ẹ̀bẹ̀ sí kó bẹ̀ sí ṣẹlẹ̀. Ẹ̀bẹ̀ yín yẹn kó bẹ̀ sí ṣẹlẹ̀. Ẹ̀bẹ̀ yín yẹn kó bẹ̀ sí ṣẹlẹ̀. Mo ní kó bẹ̀ sí ṣẹlẹ̀. Kó bẹ̀ sí farahàn. Oh, thank you, man. Lórúkọ Jésù, kó bẹ̀ sí farahàn. Lórúkọ Jésù, ìrànlọ́wọ́ kó dìde fún. Àánú kó fọhùn. Lórúkọ Jésù, lórí ẹ̀bẹ̀ yín yẹn, ìyanu kó bẹ̀ sí ṣẹlẹ̀. Let miracle begin to happen. Doors begin to open. Doors begin to open in the name of Jesus. No deny over it. No delay over it. Thank you, righteous God. In Jesus' name, our Lord, we pray. Amen. So shall it be unto you. Ẹ mú òróró yẹn dání. Get that oil. Let's say, Father, bless this oil. As I exercise my faith through this oil, let me receive my healing. Lord, bless this oil. Olúwa, bùkún òróró yìí tí n bá ti lò pẹ̀lú ìgbàgbọ́ ní orúkọ Jésù, jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀. Gbogbo business tí n bá fi kàn, gbogbo ọmọ tí n bá fi lé lórí, ọkọ tàbí aya, jẹ́ kí ìyanu kó pàdé. Yóò mú ìwòsàn wá àti ìdáǹdè. Olúwa kó mí sí òróró yẹn. Ẹ̀pọ̀ ẹ̀pọ̀ orúkọ Olúwa mí sí òróró yẹn. Olúwa mí sí òróró yẹn. Olúwa mí sí. Let the breath of life enter into it. Ìmísí Ọlọ́run kó bà lé òróró yẹn. Agbára Ọlọ́run kó bà lé. Ìmísí Olódùmarè kó bà lé, kó máa ṣe ìwòsàn, kó máa mú lára dá. Let it be healing. Let it begin to heal. Let it begin to set free. Gbogbo àmì òkùnkùn parẹ́. Ní orúkọ Jésù, kó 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 parẹ́. Kó bẹ̀rẹ̀ sí jẹ́. Gbogbo tẹ́ bá lò sí kó jẹ́. Gbogbo tẹ́ bá fi kàn kó jẹ́. Ní orúkọ Jésù, kíkú wíwí kó sá. Olúwa kó fi òróró kó agbọ́rọ̀ kó balẹ̀. Bẹ́ẹ̀ ni ó rí. Psalm 40 verse 1 say, "I wait patiently for the Lord, and he aligned unto me, and he hear my cry." Ó sì gbọ́. Let it be your portion. He brought me out. He brought me up also out of horrible pit. Ó yọ mí nínú kòtò àṣetì. Kó yọ ní kòtò ìtìjú. Come out of that pit of failure, pit of sickness, untimely death. He said, and out of the miry clay, he set my feet upon a rock and established my going. He put a new song in my mouth, even the praise unto our God. Many shall see it. Kó àwọn èèyàn kó rí ìyanu náà. Kí àwọn èèyàn kó rí ìyanu náà. Kí àwọn èèyàn kó rí ìyanu náà. Kí àwọn èèyàn kó rí agbára náà. Kí àwọn èèyàn kó rí ògo náà nínú ayé yín. Ayé yín kó bẹ̀rẹ̀ sí ní ẹ̀rí. Let your life begin to have a testimony. Ayé yín kó bẹ̀rẹ̀ sí ní ẹ̀rí. Ọ̀rọ̀ náà kó ní ìyanjú. Èmi ò mọ jẹ́ tí ń sọ yẹn fún ọ̀rọ̀ náà kó ní ìyanjú. Olúwa kó dáhùn sí. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Sátánì ìgbà mi á fẹ́ kíyàn ní ọkàn pé kò sí nǹkan, Ọlọ́run ò ń dá sínú nǹkan báyìí. Kò sí nǹkan tí agbára Ọlọ́run ò ká o. Kò lè sí nǹkan tí Ọlọ́run ò lè ṣe. Kò sí nǹkan tí agbára Ọlọ́run tí kò ká. And kò lè sí nǹkan tí Ọlọ́run lè ṣe. Even some medical sometimes, ẹ má sọ bẹ́ẹ̀, agbára Ọlọ́run ká o. Kò lè sí nǹkan tí Ọlọ́run ò lè ṣe. Ohun tó bá ti pẹ́ nínú ọkàn rẹ̀, wọ́n á bẹ̀bẹ̀. Let the Lord be pleased to do it for you. Ibi tọ́rọ̀ wa wà mẹ́rin yẹn, that's the way it lies. Ibi tí ọ̀rọ̀ wa lie sí nìyẹn.
God be pleased to do it. Let God, kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe, kò sí nǹkan tọ́lọ́run kò sí. Mention name it. Hallelujah. Let God of heaven be pleased to answer you. Anoint yourself. Let God be pleased. Kó wu Ọlọ́run lónìí, kó dá yín. Nítorí bá ti wù ú, kí wọ́n gbàdúrà, kó gbà tọ̀tún, kó gbà rí gbogbo ẹ̀, gbogbo ó sì back to God's table. Àṣìbọ́ Ọlọ́run sọ̀rọ̀ báyìí. Gbogbo ẹ̀ náà back to God's table. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ nìyẹn o. Ṣùgbọ́n kò kí ń dójú ti àwọn tó gbẹ́kẹ̀lé. Anoint yourself, anoint your feet, anoint yourself. Ẹ fi òróró yẹn kan ara yín, fi òróró yẹn kan ara rẹ. Anoint yourself. Ẹ gbà mí ọ̀tún, kẹ́ ẹ gbà mí ìwòsàn. Ikú kó rí yín sá, àrùn kó rí yín sá. Agbéniṣe ò ní rí yín gbéṣe láyé. Ọ̀nà yìí ò ní dàrú, ọ̀nà ò ní dàrú. You have put the Lord, you have set the Lord before you. Ẹ ti fi Olúwa síwájú, ojú ò ní tì í, ọ̀tá ò ní rí ọmú o. Bẹ́ẹ̀ ló sì rí. In Jesus' name we pray. Rántí nìsín bá ṣe pín bẹ́ẹ̀ nù àdúrà yìí ni. Please put your heart in this prayer. Ẹ fi hàn sí. Ọ̀pọ̀lọpọ̀ ní òfin ọkàn sínú àdúrà yìí o. Ohun tó bá sọ fún mi, mò ń sọ fún yín o. Ẹ jẹ́ kí ọkàn rẹ wà ńbẹ̀. That mean you put your heart in it. Ọ̀pọ̀lọpọ̀ ní ò fi ọkàn sí. Fi ọkàn sí ibi tí a máa lies nìyẹn. Olúwa sọ fún mi pé ọ̀pọ̀lọpọ̀ ò fi ọkàn sí o. Fi ọkàn sí in your time. Jẹ́ kí ọkàn rẹ kó bẹ̀ sí képe Ọlọ́run. Even though tí mi tá a sí bí, fi ọkàn sí pé òun bá Ọlọ́run pàdé at this time. Ohun tí mo sọ yẹn kò sí pé mo ní ká bá sí prayer line yẹn kọ́ mo sọ. You are at a place of work, you are doing things. Ẹ jẹ́ kí ọkàn yín kó wà níta. Mò ń bí mò ń fi mò ń I'm talking to God and I'm seeking the face of God in this season. Ó ní ẹ fi ọkàn sí, ẹ sì rí ìyanu Ọlọ́run. So mo sọ pé mi sọ pé bóyá pé ọkàn tí mo sọ ni pé kẹ́ join line, join line yẹn kọ́ mo sọ. Even in your own place tẹ́ wà, tẹ́ tó jókòó, tó ń wò, tó ń wà ní ọkọ̀, yẹ kí ọkàn rẹ wà ní pé mo fẹ́ gba nǹkan lọ́wọ́ Ọlọ́run ní àkókò yìí. Yóò sì bá ọkàn yín pàdé. Olúwa yóò ṣe gẹ́gẹ́ bí ìbéèrè. Olúwa yóò dá yín lóhùn nígbà yìí náà. May Jehovah God answer you and give you the desires of your heart. Olúwa kó dáhùn, kó dá yín lóhùn, kó ṣe fún yín gẹ́gẹ́ bí ìbéèrè ọkàn yín. Ojú ò ní tì í. Now get that thing in your hand and whatever thing that you are using, whether your parents, you are believing God that God should grant you. Ohunkóhun tẹ́ bá ń gbà ládùúgbà pé kọ́lọ́run kó ṣe fún yín. Tell the Lord to bless, begin to bless the work of your hand. Olúwa bùkún iṣẹ́ ọwọ́ mi. Paycheck to paycheck, I resign from it. Mo kọ̀ lónìí. Waiting for another paycheck to come. Kéèyàn tó lè ṣe rere. Ọ̀ kéèyàn má tiẹ̀ lè sọ pé ọ̀nà store lẹ̀ mo fẹ́ ilé kí ọmọ máa náwó sí nǹkan, kéèyàn kí bàbá ṣe pé, "Daddy, mi rí o." Tàbí aya sọ pé, "Darling, darling, má gbé ẹ wá nísìnyí ìjọ tó náà ìyẹn kọ́ nísìnyí." Hallelujah. Kò ṣe ká gidi. Ọ̀ yes, ìbùkún Ọlọ́run sọ pé wọ́n bùkún àwọn tiẹ̀. Àwọn tiẹ̀ wọn náà wọn kìnìún á máa ṣaláìní, ó ní ibi á máa pa wọ́n. Òótọ́ ni. If you study lion, the little lion cannot feed himself. Kò lè bọ́ rẹ̀. Ó dàgbà mẹ́rin láti wá fún ni. Ó ní ibi á máa pa wọ́n. Ọmọ kìnìún gángan máa ń kú. Kékeré yẹn yóò kú tí ò bá rí nǹkan jẹ, yóò kú. Ó ní ọmọ kìnìún á máa ṣaláìní, ebi á máa pa wọ́n o. Ó ní ṣùgbọ́n àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa, ẹ circle that word, àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa, the qualification for it, kí èèyàn má ṣaláìní láyé, àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa ni o. Àwọn tó pé Ọlọ́run ní gbà, Ọlọ́run ló máa bá mi ṣe o, Ọlọ́run ló máa yanjú ẹ̀ fún mi o. Ó jẹ́ pé nípa Ọlọ́run náà ni, ó jẹ́ pé Ọlọ́run ní. Ó ní àwọn yẹn, ó ní wọn kì yóò ṣe aláìní wọn tó dé aláìní. Wọn tó wá sọ pé ó da eléyìí kò ní lack ní ẹbí wọn, eléyìí kò ní lack. Ohun tó Ọlọ́run sọ nìyẹn. Mo sì gbọ́rọ̀ ẹ gbọ́ pé òótọ́ ni, ọmọ kìíní á máa ṣaláìní, ebi á máa lù wọ́n pa. Ó ní ṣùgbọ́n àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa, ó ní kí wọ́n gbẹ́kẹ̀lé Olúwa. Olúwa bùkún iṣẹ́ ọwọ́ mi, bùkún ìrìn àjò mi tí mo rìn. O ti fi Nàìjíríà lẹ̀ tipẹ́tipẹ́. Ó yẹ kí ìrìn àjò yẹn wá san tọmọtọmọ ní. Ó yẹ kó yẹ bẹ́ẹ̀ ni.
Ó dá kí ìrìn àjò kó san ọ́. Ó yẹ kí ẹnu iṣẹ́ yẹn tó ń jí láàárọ̀ yẹn kó gbé ọ́. Ó lọ kí career tó gbé tó dáwọ́lé yẹn, kó ilé ọkọ tó wọ̀ yẹn, ó yẹ kó san ilé aya tó gbórí sí yẹn kó san tọmọtọmọ ní. Ó lọ́mọ kì í máa ṣaláì níbi a máa pa wọ́n o. Ó ní àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa, ó ní kò yẹ kí yóò ṣaláì ní ohun tó dára. Ó sọ ní ọ̀rọ̀ rẹ pé Psalm 90 verse 17, ó ní kí Olúwa kó bùkún kárí àánú Olúwa. Let the favour of the Lord be upon us and establish the work of our hand. Láti gbé iṣẹ́ ọwọ́ wa sókè. The favour of the Lord be upon us. Àánú Ọlọ́run kó bà lé ayé yẹn. Àánú Ọlọ́run kó bà lé ọ̀nà yẹn. Kó bà lé pépà yẹn. God, every project ní orúkọ tó ti dúró, ọ̀run kó gbé dìde. Gbogbo tó yẹ pé ayé sọ pé ẹ lè ṣe, gbogbo tó yẹ kó ti kọjá pa, tó bá sọ yẹ kó ti dorílé, kó ti di, kó ti aláya, kó ti dọlọ́mọ, gbogbo tó ayé sọ pé ò lè ṣe yẹn, ọ̀run kó gbélé lọ́wọ́. Ó yá, let God bless you. Olúwa, let Jehovah God bless you. Bless the work of your hand. Let the favor of God rest upon that your business. Let your business begin to increase and multiply. Ìrì Ọlọ́run alààyè kó bà lé iṣẹ́, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Let it be unto you. Let it be unto you. Ìlérí yẹn kó ṣẹ mọ́ lára o. Let your work be blessed. Iṣẹ́ yín. He said, "Do you see a man skillful in his way?" Ìjẹ́ rí ẹnìkan in his work? Ó ní ẹni yẹn, he will stand before ẹni tó ṣe déédéé nínú iṣẹ́ rẹ̀. Ó ní ẹni yẹn níwájú àwọn ọba ni ó ti máa dúró. Níwájú àwọn ọba. You wake up in the morning, ó dán kó bẹ̀rẹ̀ sí dájú àwọn ọba láti lọ lórúkọ Ọlọ́run kó bùkún iṣẹ́ ọwọ́ yẹn. Kí Ọlọ́run kó gbé orí yín sókè, kó gbé orí ọmọ sókè. Gbogbo òbí gbogbo, begin to have joy over your children. Ká bẹ̀rẹ̀ sí ní ayọ̀ lórí àwọn ọmọ wa gbogbo. Kankan ò ní sọnù. A ní mọ ibojì ọmọ. Ṣàmì dáadáa o. Ò ní mọ ibojì ọmọ. You will not know the grave of your children. Lórúkọ ẹ̀mí tí yín náà yóò gùn. A ní mọ ohun tá ń pè ní ibojì ọmọ. A ní sunkún lórí ọmọ gbogbo. Ààbò dájú. Kí kàtàlà màṣáyà kàtó ní mẹkẹtẹlẹ màṣàdá èrúṣà lúbàkúrà bràdá lebrando sindele bokapilẹ̀ labrando sandalaba. Ẹ̀jẹ̀ Jésù kò yí ọ ká. Ẹ̀jẹ̀ Jésù kò yí ọ ká. Ẹ̀jẹ̀ Jésù kò yí ọ ká. Àánú kò fọ́ wọn. Tí mò ń wò lẹ̀ yìí, mo kàn rí 71 ayélẹ̀ yẹn pé lílẹ̀ ni. Ẹ̀jẹ̀ Jésù kò yí ọ ká. Ẹ̀jẹ̀ Jésù kò yí ọ ká. Ò ní sọnù. Ò ní rámáyé o. Agbára jíde gbogbo nọ́mbà tí ayé kọ tó lòdì lórúkọ Ọlọ́run kó parẹ́. Ẹ̀jẹ̀ Jésù kó pa ìwọ mọ́, kó pa ilé mọ́, kójú má ṣe tì ọ́. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ààbò dájú. Jésù Olúwa wa. Àmín, àmín. Gbogbo ń táyé ní kó pẹ́, kó ní sunkún lórí ẹ̀. Gbogbo ń táyé kó di ẹkún, kó di ẹ̀rín fún ọ. Gbogbo tí ayé bá sọ pé kó di ẹkún nínú ayé wa, kó di ẹkún, lórúkọ Jésù kó di ẹ̀rín. Olúwa yí padà. Olúwa sọ́dẹ̀ rẹ̀ kò ní dẹkún. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ààbò Jésù dájú, ààbò Jésù dájú, ààbò Jésù dájú, ààbò Jésù dájú, ààbò Jésù dájú. Ọwọ́ Ọlọ́run kó wà lára rẹ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ ká fi kà pé àdúrà tẹ̀síwájú lọ́la, and you can still invite your friends. Ẹ fi ọkàn sí o. Put your heart in it and you will experience the power of God. Kọ́rọ̀ kó yomi ẹ̀sìn mọ́. Gbogbo ẹni tó wọ́ ọmọ ẹ lọ́rọ́ ọmọ bí. Gbogbo ẹni tó wọ́ ọkọ ẹ lọ́rọ́ ọkọ. Gbogbo ẹni tó sì wá ẹ lọ́rọ́ aya. Ẹ̀yin tẹ́ ti nílé yóò ní dàrú, kò ní sọnù mọ́ lọ́wọ́. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Àdúrà rẹ gbà ọ́. Thank you for being here. God bless you. And by God's grace, I was thinking maybe on tomorrow, but I don't know yet. Let's see. I told us before the prayer, I'm going to open the line. You join me on Zoom, so I talk to you one-on-one. Hallelujah. And gbàgbọ́ láti gbàdúrà débi kan kò ní ìdí náà mọ́. Praise the Lord.
But let's see what's going to happen. Important to be on Zoom, on Zoom. But if you join on that Zoom, I mean, some people will stay there. I will not let you in except mo bẹ́ẹ̀ ni kí ẹn tá just ẹn tó bá wà that moment sọ̀rọ̀ tán, because I want your business to be your business. God bless you. Thank you. See you. Oore ọ̀fẹ́ Jésù kò bá yín gbé o. Kó Olúwa kó ṣí yín lójú ẹ̀mí. Kó Olúwa so let God give you that direction. In Jesus' name we pray. Amen. God bless you. Bye bye. Thank you for being here. Bye bye.